Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, mo tún ti dé o pẹ̀lú àrà ọ̀tún o. Àtúntún ti dé o lórí ọ̀rọ̀ ìjọ́ kìíní àná. Ọ̀rọ̀ yìí Ọ̀ṣun nílùú Ìlọrin, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o. Ó ti di woro sí woro, ó ti di gbàsgbòs gbìgbì gbì gbì gbì. Ẹ má bínú pójú mi tóbi, ẹ̀bùn ni, arẹwà náà ni. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí, mo kí yín. A kú gbìyànjú, a kú kó lè dá, ẹ kú iṣẹ́ ládá. Mo kí ẹ̀yin mùsùlùmí, mo kí ẹ̀yin kìrìsìtẹ́nì, mo kí ẹ̀yin oníṣẹ̀ṣe. Mo kí yín, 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 mo kí yín. Ah! Ẹ̀yin ìyá, ó ti dójú ẹ̀ o. Ẹ̀yin bàbá, ó ti kanlẹ̀kùn o. Ṣé gbogbo yín lẹ rántí? Ṣé ká pè ní story? Ṣé gbogbo yín lẹ rántí story Ìyá Ọ̀ṣun, Ìyá Ọ̀ṣun Àbẹ̀bí ní ìlú Ìlọrin ní 2023, tí Ìyá Ọ̀ṣun Àbẹ̀bí tó ní bàbá kẹ́ bàbá Òkúta Gidi òun dẹrù ẹgbẹ́ fún ọmọ wọn, this and that? Story yẹn pọ̀ tó fi gbé Ìyá Ọ̀ṣun gbà ó di ilé ẹjọ́, tí Ìyá Ọ̀ṣun padà di oníkùránì, tí gbogbo àwọn àgbààgbà mùsùlùmí kọ̀ọ̀kan àtàwọn ògo Ìlọrin tí wọ́n fọ́ síta tọ́lá àwọn máa rán Ìyá Ọ̀ṣun ní áàjì, àwọn máa rán ní Mẹ́kà, àwọn máa rán nígbà, àwọn máa rán láwo. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ ti padà bẹ́yìn yọ o. Ọ̀rọ̀ Ìyá Ọ̀ṣun ti di woro sí woro nílùú Ìlọrin o. Ọ̀rọ̀ Ìyá Ọ̀ṣun ti di gbàsgbòs nílùú Ìlọrin o. Ọ̀rọ̀ Ìyá Ọ̀ṣun ní 2024, ó fẹ́ tú àṣírí àwọn àáfàá o. Lady K, Lady K, your mouth, your mouth. Wàláì, ọ̀rọ̀ Ìyá Ọ̀ṣun ó fẹ́ tú àwọn àṣírí tẹ̀yìn èèyàn ò mọ̀ nípa àwọn àáfàá ẹ̀ nílùú Ìlọrin. Ṣe mọ̀ pé nígbà yẹn lọ́hùn, awuyewuye lọ lótún, awuyewuye lọ lósì, oríṣiríṣi story la bẹ̀rẹ̀ sí ní gbọ́, oríṣiríṣi nǹkan ló bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nítorí ọ̀rọ̀ Ìyá Ọ̀ṣun Àbẹ̀bí àti títa lọ́lọ́. Òun làwọn òun tọ́pẹ́ra wọn lógo Ìlọrin lọ́ṣẹ́ fìwé kóòtù wá mi, lọ́ṣẹ́ fẹ́ gbèmí náà lọ kóòtù. Orí ló kọ́ ọmọ yọ ọ̀lànà kan. Ọpẹ́lọpẹ́ àjẹsára Jésù, ọpẹ́lọpẹ́ àjẹsára Jésù, òun ló kó mi yọ. Wọn bá gbèmí náà dé òkè Èkúra nílùú Ìlọrin. Ẹ tẹ bí wípé kí làjẹsára, ẹ̀yin tẹ bá nídìí àjẹsára tó gbàsíkì tó mú yes yes yes, ṣé ń sọ fún yín? Ẹ kọ sí comment section tẹ bá fẹ́ mọ̀. Wàláì tàláì súnmọ́ ìbílẹ̀ ìlera ìzílẹ̀wà, àjẹsára yẹn ló kó mi yọ. Tí ò bá ń ṣe ọpẹ́lọpẹ́ àjẹsára, wàláì èmi náà dèrò òkè Kúrá nílùú Ìlọrin lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run àti Ìyá Ọ̀ṣun, because ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti fẹ́ gbé mi. Àjẹsára ló kàn kó mi yọ. Ẹ jẹ́ ṣàṣírí àjẹsára mi fún yín. Ẹ̀jẹ̀ Jésù. Ṣẹ́yìn tí bá ti lè pé ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, mò ń jẹ́ àjẹsára nu o. Àjẹsára tó gbàsíkì, òun ló kó mi yọ. Ọ̀rọ̀ Ìyá Ọ̀ṣun jọ́ kínní àná, ó ti wá di bó lọ yá mi o, ó ti di gbàsìgbò sí o. Ọ̀wọ́n àṣírí 2024 tún ti fẹ́ tú. Àní 2024, ó máa lẹ́tìkẹ́, ó máa ṣe kí ni, ó máa lẹ́tìkẹ́. Mi ò ní yé sọ, màá máa rán yín létí. Wọ́n ti ní kokoko là ń rán fàdí tí màá máa rán yín létí, ṣùgbọ́n èmi ò tí fẹ́ sọ̀rọ̀ púpọ̀ sí i. Ṣùgbọ́n jẹ́ ká gbọ́ràn látẹnu bàbá dáadáa, bàbá mi tó nímọ̀ tó lóye, tí mo lè pa wọ́n náà ní àáfà, àáfà tó gbásíkì tó mú yes yes yes, àáfà tó jọmọ ọkọ ní ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́ wíríwíri ọ̀rọ̀ lẹ́nu wọn sìn. Àwọn ni wọ́n wá bá wa ṣe kí ni, lọ́wọ́ bá wa ṣe, lọ́wọ́ bá wa ṣe ẹ̀ kí ni kí ti pè náà, lọ́wọ́ bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ìyá Ọ̀ṣun. Ṣe rí èmi Àyọ̀ká, mo sì ń bọ̀ wá ṣe show lórí ẹ̀. Mo fẹ́ gather gbogbo fídíò wọn, fídíò bí tó ti sọ pé máa kọ́lé fún Ìyá Ọ̀ṣun, mò ń wá ẹni tó bá ní ẹ fún mi. Ibi tó ti lọ́ máa rán Ìyá Ọ̀ṣun lọ sí Mẹ́kà, mo ti wò ó ń gbà yẹn bọ̀ tá a mọ̀ wípé ó máa wúlò sí mi ò tọ́jú. Ẹ̀yin tẹ́ bá ní, ẹ send ẹ̀ sí WhatsApp mi. Èyí tí bàbá Òkúta Gidi náà tún wá ṣe, tí bàbá Òkúta Gidi tó fi fọ́gbà yán gan, mo ní ìdí ẹ̀. Tí bá ti gather gbogbo ẹ̀jọ́ tán, mo ti rí yẹn náà, mo tẹ̀ ti rí ti bàbá Òkúta Gidi náà. Tí bá ti wá gather gbogbo ẹ̀jọ́ tán, èmi á ṣẹ̀ṣẹ̀ wá ṣe show tèmi. Ó lè jẹ́ live on Facebook ni màá fi ṣe, kò ní jórí YouTube. Màá ṣe live, ẹ lè láǹfààní àti pè wọlé. Àwa béèrè ibi tí wọ́n kó owó Kùránì, owó Mọ́kà, torí nísìn àsìkò àti lọ Mọ́kà ti ń tó. Owó Mọ́kà, owó ilé tó fẹ́ kọ́ fún Ìyá Ọ̀ṣun, àwa béèrè ibi tó gbé sí.
Èmi Àyọ̀ká máa ń bí yín mọ̀nà ká ṣẹ́ tí ní má dá sọ̀rọ̀ ìmọ̀ yín dá sílẹ̀. Ẹ jẹ́ ọkọ̀ gbọ́rọ̀ látẹnu bàbá mi lórí ọ̀rọ̀ yóò Ọ̀ṣun, ìlú Ìlọrin àtàwọn àáfà tó ti di woro sí woro, gbàgbós gbìgbìgbì, tó ti di wòtòwòtò lórí social media. Ẹ jẹ́ àjọgbọ́ látẹnu bàbá mi kẹ́kẹ́ ẹ àgbọ̀n táwọn náà fẹ́ bá wa sọ lórí ẹ̀. Ẹ ṣe, ẹ wá bá wa share, ẹ bá wa like. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ tọ notification bell yín. Èmi ò wá láti wá gbèyàn ṣubú, ṣùgbọ́n mo wá láti wá tan ìmọ́lẹ̀ fún ọmọ aráyé rí ni. Bẹ́ẹ̀ nítorí ẹni ìmọ́lẹ̀ ni mímí ò ṣe ní òkùnkùn. Ìjọ náà lọ́hùn, ẹ̀yin èèyàn, màá sọ wínrínwínrín ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yóò Ọ̀ṣun yìí. Á sọ wínrínwínrín ọ̀rọ̀ tó láwọn ọmọ yóò Ọ̀ṣun náà bọ́ta. Wọ́n ní ẹjọ́ o, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, àpèyín ní kóòtù o, ẹ má dá sí mọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹ má dá sí mọ́ o. Ọ̀rọ̀ ẹ̀sìn àwọn kò kàn yín, ọ̀rọ̀ bàbá sọ́mọ kò sí ohun tí wọ́n sọ tán. Gbogbo tó wá promise mọ̀mọ́ wọn àárí kẹ̀kẹ́ o, ibo ló bá wa kówó sí? Wọ́n ti fowó ra èso tó fi gbàwẹ̀ ní 2024. Owó tọ́dá fúyà ìyá oníkùránì, ìyá Ọ̀ṣun, ìyá Ọ̀ṣun Àbẹ̀bí ní 2023, tó fẹ́ fi ràn ìyá lọ sí Mọ́kà, tó fẹ́ fi kọ́lé fún ìyá, òun ló fi ra ọsàn àti ọ̀gẹ̀dẹ̀ tó fi ṣe kíni, tó fi gbàwẹ̀ 2024. Òun ló fi ṣe owó yẹn ló fi ra nǹkan tó fi ṣe kíni, tó fi ṣe give away 2024. Ẹ jẹ́ aṣáàgbọ́rọ̀ látẹnu bàbá mi. Èmi ṣì ń bọ̀, mo ṣì ń bọ̀, mi ò tí ì dé. Ó yá bàbá mi, Mr Wisdom, mi ní wáyé tì, ẹ gbóhùn sókè.
Àti bàbá kan nílé ogbó táwọn náà láwọn kéwú nílé òkúta gidi. Lábẹ́ ọ̀rọ̀ yìí nìyá wa ìyá Ọ̀ṣun ni wọ́n bọ̀tà ni wọ́n láwọn gba Islam. Inú gbogbo ẹni tó jẹ́ mùsùlùmí dùn wípé a mùsùlùmí nìyá yìí tẹ́lẹ̀, ó padà wálé ni. Nítorí lára iṣẹ́ olóore náà ni kéèyàn rí káfẹ́ kó mú ẹ padà sínú Islam. Inú gbogbo èèyàn dùn. Àwọn ọ̀tọ̀kùnú lùlù, àwọn tó lókọ lókọ, wọn láwọn dáyà yìí lóko òwò wípé tó bá ṣe wípé ìṣẹ́ àtòṣì lójú òkò nínú Islam tẹ́lẹ̀, àwọn láǹfààní àwọn tẹ̀ lọ́rùn. Ara wọn tí wọ́n ní àwọn dá lóko wò, wọ́n láwọn kọ́lé fún, kódà àwọn kọ́ mọ́ṣáláṣí síbi, àwọn gbà fà síbẹ̀. Wọ́n sì láǹfààní, wọ́n ṣàdéhùn fún ìyá Ọ̀ṣun lọ́dún náà lọ́rùn kó tó nìyó ní Kùránì wípé Kódà ìyá ó lọ Mọ́kà, yóò lọ fojú kan ilé ànábì, sáré ànábì báyìí.
Last year ní sà.
Orí àṣẹ́kì sàkámà, wọ́n ṣiṣẹ́ nínú ọ̀rọ̀ yìí tó pọ̀. Bàbá wa ṣe bàbá Bàrígà, àwọn náà ṣiṣẹ́ tó pọ̀ nínú ọ̀rọ̀ yìí. Àwọn mọ̀yànmọ́yàn nínú Ìlọrin, wọ́n ṣiṣẹ́ tó pọ̀ nínú ọ̀rọ̀ yìí. Àmọ́ ọ̀rọ̀ kan wọ́n ń jà rìnrìn láti jẹta tí bàbá owó òkúta gidi sọ wípé gbogbo ìlérí tí wọ́n ṣe fún ìyá yìí òun dà. Kí ló dé tí bàbá owó òkúta gidi tí wọ́n fi sọ̀rọ̀? Gẹ́gẹ́ bí ìjẹ́ni Ọlọ́run, ẹni tó ní kọ̀ọ̀rọ̀, ẹni tó yánu ọkàn, tó sì mọ̀ wípé gbogbo tá a bá ṣe àlebérù la yáwùlẹ̀, gbogbo tá a bá ṣe láyé kò ní gbé. Wà fọ́dúnlẹ̀ yóò zà, gbogbo ìwà tó bá wà àwọn ẹ̀dẹ́ yìí ò ní gbàgbé. Wàlẹ̀ yàmú láyàmú tù, ọba tí ó ṣẹ̀sùn ò ní kú mímọ́ la máa ṣe ń tà máa ṣe ohun tó bá wọ̀ ọ̀lọ́ kà máa ń ta nínú tùdà, ohun tó bá ṣe wọ́n fi sọ lẹ́sàn. Bàbá yìí wá ké gbàjarè pé gbogbo ẹ̀tọ́ ìyá Ọ̀ṣun, ìyá oníkùránì, ibo ló wà? Ìbéèrè táwa máa bíra wa.
Ẹ bí wọn bá ṣí ẹ o.
Àwọn ẹ̀tọ́ ìyá Ọ̀ṣun yìí níbo ló wá sí? Sáwọn tí wọ́n láǹfààní tí wọ́n sọ pé àwọn fẹ́ fún ìyá Ọ̀ṣun ní nǹkan ni wọ́n fọ̀ fílẹ̀ ni. Ìbéèrè yìí láàbìrà wa. Ṣé àwọn kinní yìí wọ́n fi tàn ìyá Ọ̀ṣun ní?
Ẹ kí alẹ́ gba sílámù.
Nítorí lẹ́ẹ̀fì mọ̀ wípé bàbá wa tí wọ́n ń pè ní òkúta gidi wọ́n ń ṣalábòsí.
Bàbá dáadáa ni bàbá òkúta gidi, ẹ bá ṣí ẹ fún wọn.
Ẹ̀tọ́ ìyá Ọ̀ṣun, ìyá oníkùránì dà? Nítorí gbogbo tó o bá lè ṣe mọ́wulẹ̀ láǹfààní kó sọ síta. Ó rí bàbá òkúta gidi ṣe pé wọ́n kò lọ Síta bí ọmọ ìjọ 8.
Bẹ́ẹ̀ ni, bàbá dáadáa ni wọ́n. Wọn kàn fẹ́ kéèyàn sóòótọ́ lọrin ni.
Pé ẹ̀tọ́ ìyá yìí dà? Nítorí èmi kọ́, torí ẹ̀yìn wá ọ̀la ni.
Bẹ́ẹ̀ ni o.
Nítorí ọjọ́ kan wàṣàmùsùn kọ́ni rúfẹ́ àti lọ́jọ́ tí òòrùn tí ó rùn ọmọ sọ ọpọlọ wa pọ̀pọ̀pọ̀, lọ́jọ́ tí gbogbo owó kù tá a dùn síwájú ti Ọlọ́run, lọ́jọ́ tí òòrùn ní ju máìlì 1 lọ sí wa lọ ní bàbá yìí rántí wípé àmọ́ náà ń tá a láǹfààní tá a fẹ́ fún ìyá yìí ló wà. Orí ibi tó ti wá kòkó lọ́rí rèé. Bí ọ̀pá ṣẹ̀yìn lẹ gbà á, àwọn tí wọ́n láǹfààní tí wọ́n promise ìyá Ẹ̀yìn ògo Ìlọrin yóò tàbùkù lọ.
Ìyá Ọ̀ṣun. Yeye Ọ̀ṣun Àbẹ̀bí.
People are watching silently. Ẹ má jọ pé Islam lórúkọ tí ò jẹ́ wípé ẹ̀tàn ní ẹ̀sìn yẹn. Ó rí gbogbo nǹkan wọ̀nyí, ó sì láǹfààní, ó kan gbogbo tí wọ́n ń pè ní Islam.
Ẹ má bínú o, Mi ò fẹ́ ní copyright o. Ẹ
Wípé kí ló dé tí Islam ò fi ní bàjẹ́? Kí ló dé sáwọn Islam wọ́n ń tàwọn èèyàn wọnú ẹ̀sìn ni? A sì fi ń tàyàn wọnú ẹ̀sìn, ìdúpájúsẹ̀ ẹlẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ni. Ló fi jẹ́ wípé ọ̀rọ̀ tí bàbá wa Sàkámà sọ wípé àwọn kọ́ làwọn gba owó, àwọn kọ́ ni kinní ó kàn yín, nítorí kinní yìí ó gbé lọ ní rùrùrù, nítorí èmi kọ́, Ni nítorí ohun tí wọ́n ń pè ní Ìlọrin.
Nítorí ọ̀la. Ẹ Ìlọrin mẹ́sùn jàmbá.
Èèyàn ń gbọ́ tó ẹni tí ń sọ ni o. Gbogbo ìlérí tí wọ́n ṣe fún ìyá Ìlọrin, àwọn tó ṣe é dà? Àwọn tó bá wá ṣèlérí yìí tí wọ́n bá wá síkà rẹ̀, ẹ pé orúkọ wọn síta pé lágbájá lòun fẹ́ fún wa yé báyìí, kò fún wa.
Ẹ o.
La yóò fi mọ̀ pé ògo Ìlọrin o, ẹ wẹ̀.
Ẹ̀yin kọ̀ọ̀kan.
Ẹ̀yin ti ṣe tiyín.
Bẹ́ẹ̀ ni.
Lillahi wa rasuli. Orí nínú ẹni tẹ́mi fẹ́ràn jù nínú ọ̀rọ̀ yìí lákòókò yìí, bàbá wo Òkúta Gidi ni, nítorí wọ́n ṣe ohun tí wọ́n ń pè ní Islam gangan.
Bẹ́ẹ̀ ni.
Total submission. Tọ́lọ́hùn bá yọ jẹ́ kéèyàn yí ọ. Ọ wá ní ibi tó ti wá kòkó lọ́rí rèé. Ẹ̀yin lẹ wà lẹ́gbàmù tí gbogbo ayé pariwo pé ògo Ìlọrin gbéyàn lọ kóòtù. Orúkọ Ìlọrin ò ní bàjẹ́.
Ògo Ìlọrin fẹ́ gbé Lady K náà lọ kóòtù.
Bàbá wa wà láwùjọ.
Wọ́n fẹ́ gbé mi lọ kóòtù. Bàbá Bàrígà fẹ́ gbé mi lọ kóòtù lórí case yẹn.
Wọ́n dàgbà, wọ́n dògbò ju bí wọ́n ti wà yìí lọ.
President wọn, wọ́n fẹ́ gbé mi lọ kóòtù lórí ọ̀rọ̀ yóò ṣì náà ni àti títa lọ́lọ́run.
Ó wá ní ohun tó wá Wípé túláàsì tí pátìkùkù ni wọ́n fi mú ìyá yìí wọnú Islam.
Kò sí rọ́bẹ̀.
Bó o wá ní gbogbo ẹ̀tọ́ ìyá yìí tí wọ́n ní wọ́n fẹ́ fún, bó o ní ó ṣe tẹ̀ lọ́wọ́? Bó o ní ó ṣe ní jẹ́ under duress? Nítorí ọ̀rọ̀ yìí kan ògo Ìlọrin gbọ̀ngbọ̀ngbọ̀n. Nítorí orúkọ ìlú ló gbé, kò gbé orúkọ individual. Orúkọ individual tó gbé lórúkọ bàbá àwọn Òkúta Gidi. Bàbá Òkúta Gidi sì ti sọ̀rọ̀ wípé ẹ dákun, níbo ni gbogbo ẹ̀tọ́ arábìnrin yìí wà?
Gbogbo owó tó dá fún ìyá yẹn.
Ìlọrin oníkùnkéwú ọlọ́pọlọ àlùkùránì. Ọ̀rọ̀ yìí ó kan gbogbo àwọn kànjẹ̀kànjẹ̀ nínú Ìlọrin, ó sì láǹfààní, ó ta bá gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí olóòótọ́, oníwìrìdì òdodo. Kìí ṣèlọrin nìkan nìkan yìí tàbùkù, gbogbo bí tí ẹ̀tọ́ rẹ̀ bá wà, níbo ló wà? Tó bá ṣe bí ọwọ́ èèyàn kan náà ní gbogbo ẹ̀tọ́ ìyá oníkùránì wà, ẹ̀jẹ̀ àmọ́.
Ìyá Ọ̀ṣun Àbẹ̀bí, Kùránì wo ló bí?
Ẹ̀jẹ̀ àmọ́.
Kò sẹ́ni tó bí Kùránì.
Wọ́n ní àwọn èèyàn mẹ́ta kan bẹ tọ́lọ́wọ́n bá tètè mọ́ ń gbà: àdúrà ọmọ òrukàn.
Ọlọ́run ló bí Kùránì. Ìyá Ọ̀ṣun.
Ẹni ó arìnrìn àjò àtàdúrà ẹni tí wọ́n bá ṣàbòsí fún. Àlù ó wáyé
Ni sàtábà ti rówó táàrí Mẹ́kà táàrí ilé, àbòsí ni.
Wà. Ọ̀rọ̀ yìí bọ́ bá ṣe wípé ẹ pera yín wọnú ilé àṣẹ Sàkámà àti bàbá wa Bàrígà àti gbogbo àwọn tí wọ́n jẹ́ àgbààgbà fà nínú Ìlọrin.
Àti àfàlì Fúlàní, máa dárúkọ yín, àtàlì Fúlàní.
Bẹ́ẹ̀ báwo wípé ọ̀rọ̀ yìí kò sí ohun tó jọ, kò sọ̀rọ̀ ńbẹ̀. Ọ̀rí èyí ò dàbí àná, àná ò dàbí òní, ìtàn ń kọra rẹ̀. Kí lẹ fẹ́ jẹ́ káwọn ẹlẹ́sìn oníṣẹ̀ṣe sọ? Wọ́n ní wọ́n tàn yá yìí wọnú Islam.
Wọ́n tọ̀ wọ́n ní sà, kò sí rọ́ńbẹ̀, bó ṣe rí nìyẹn, wọ́n tọ̀ wọ́n.
Ẹni tí ó ní irú ìrìn àjò bẹ́ẹ̀ tí wọ́n jọ mú ààrí gbogbo ohun tí àwọn oníṣẹ̀ṣe fún un. Ẹ má wàá jẹ́ kó ní pé
Ìṣẹ̀ṣe la gbà, irọ́ ni mùsùlùmí Ìlọrin bá dé.
Ó de gungun.
Ẹnu ẹ̀ Lady K, Lady K.
Islam ló di terrorist. Wọ́n pe àwọn ọlọ́lá tí wọ́n bá wà nínú Islam, tó bá ṣe wípé owó ìyá yìí àbáwọn kan tí wọ́n promise ẹ ti fìdí jálé, àwọn ògo Ìlọrin kí wọ́n àlejò bí wọ́n ṣe rí míì tí wọ́n fún ìyá yìí.
Tí wọ́n bá wá sí social media.
Jẹ́ ẹ̀tàn. Bó bá sì ṣe pé ọwọ́ èèyàn kan ló wà, ẹ̀dá lógún. Gbogbo àwọn tí wọ́n láǹfààní tí wọ́n promise yín nígbà náà, ẹ wọlé tọ̀ wọ́n lọ.
Gbogbo wọn rí wọn tó tó mọ́tò tẹ̀lé wọn lọ sọ́dọ̀ yóò ṣú o.
Wípé ohun tẹ́lẹ̀ fẹ́ fún ìyá yìí, ẹ kàn sáwọn ọlọ́lá, ẹ kàn sí.
Dọ́là tí wọ́n ní wọ́n ṣe rán ìyá lọ Mẹ́kà. Má fi yín padà wò ó pọ̀ rí ìdílé.
Ẹ kàn sáwọn ìkàn ìkàn tí wọ́n bẹ nínú Islam wípé ẹ̀tọ́ ìyá yìí bò la fi fẹ́ ṣe fún. Bí ẹ̀tọ́ yóò bá tẹ̀ lọ́wọ́, àkọ́kọ́ ó tàbùkù Islam. Orí ọ̀rọ̀ tá à ń sọ yìí kúrò la kó wàláwù ká nà múra, ẹ jẹ́ agbára wa sòdodo ọ̀rọ̀. Bàbá wa Sàkámà, bàbá bàbá Bàrígà àti gbogbo àwọn mọ́yánmọ́yán tó wà nínú ògo Ìlọrin. Lóòótọ́ mi ò lọ́wọ́ ògo Ìlọrin ló wà, àmọ́ inú Ìlọrin lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Àlùkáwà ní àdéhùn ó ṣe pàtàkì.
Ṣe kókó.
Ẹ jẹ́ á rántí ọjọ́ tí ò ní sówó, ká rántí ọjọ́ tí ò ní sọ́lá, yawmal kiyama. Lọ́jọ́ tí ẹnu ò ní lè sọ̀rọ̀, ọwọ́ ní ó mọ̀ sọ ohun tá a fòun gbámú. Lọ́jọ́ tí ó dúró mọ̀ sọ ohun tá a fòun rí. Bọ́ bá ṣe pé bìkan ni àwọn ẹ̀tọ́ yìí wà, ẹja lógun o. Ẹ jẹ́ kára yóò rí i pé ọwọ́ wa mọ́ bó ti rí rèé. Orí tí ò wá ní fi tàbùkù ohun tí wọ́n ń pè ní Islam, tí ò fi ní tàbùkù gbogbo tí wọ́n ń pè ní ògo Ìlọrin àbí tí wọ́n ń pè ní Ìlọrin general, tí ò fi wá ní sí wípé gbogbo àwọn táwọn mùsùlùmí láwọn wẹ̀ sínú Islam, ẹ̀tànjẹ ni wọ́n fi ń tàn wọ́n wọnú tí wọ́n ń pè ní Islam. So let's go. Ẹ jẹ́ á sì sọ báyìí, ẹ jẹ́ á sọ báyìí ná, ẹ má jẹ́ àti ìdárúkọ. Ẹ jọ̀ọ́, Solex.
A máa ṣe show tó máa gbà sí.
Ẹ jẹ́ aláǹfààní.
Ẹ subscribe, ẹ follow page mi. Ah! A máa tú ṣu désàlẹ̀ kòkò tí bá padà wá.
Orí
Preamble là ń ṣe lọ́wọ́.
Ẹ jẹ́ aláǹfààní ká bí gbogbo tí wọ́n pè lógo Ìlọrin, gbogbo ayé nílò ìdáhùn. Táyé ò bá fi rí ìdáhùn sí eléyìí, ah, social media, ibi tọ́rọ̀ 20 ọdún ètí tán, ibi tẹ́ni tó wù ọ́ tó gbàgbọ́dọ̀ lọ́wọ́ tó ti gbọ́n jù ọ́ lọ, ibi tẹ́ni tí ò ti ní kọ́bọ̀ tó lè gbé ọ ṣubú. Social media, ibi tí ń gbé ní dìde tí ń já.
Tí a bá ti bọ̀ láti Mẹ́ka, inú ilé ẹ̀ ló máa dé sí.
Òjò ló dá wọn dúró ni wọ́n ṣe kí n parí ẹ̀ ní.
Dọ́là wọn.
Àwọn bíríkìlà yẹn ò wá bí iṣẹ́. Àbẹ́ni tó promise wọn pé òun ó kọ́lé fún un. Àbí gbà dàrú wọn lọ́wọ́ lòun ò lè ṣe mọ́.
Ah, Mr Wisdom, ọ̀pọ̀lọpọ̀.
Àbí gbogbo ohun tí wọ́n sọ lákòókò yìí, wọ́n fi tàn yà wọnú Islam ni, tí mo sì mọ̀ wípé wọn kì í tàn yà wọnú Islam.
Kábíyèsí o. Ọ̀pọ̀lọpọ̀, Mr Wisdom, mi ní wáyé tì.
Àkọ́kọ́, tó bá ṣe wípé ìjuwọ́jú pájúṣe ẹlẹ̀ ìyá yìí fi wọnú Islam, Islam ò kọ ẹ̀bùn. Tá a bá rẹ́ni tó juwọ́jú sẹ́ẹ̀lẹ̀ tó wọnú Islam, Islam ò kọ ẹ̀bùn. Tẹ́ ẹ bá wá fún lẹ́bùn wípé a fẹ́ kọ́lé fún ọ, a fẹ́ ralẹ̀ fún ọ, a fẹ́ fún ọ Mọ́kà, ó rí ẹ̀rí máa jẹ́ mi ìṣúdà. Ẹ jẹ́ àwọn brọ́dà wa.
Ta lọ́lọ́?
Ta lọ́lọ́run kété tó dé
Lọ fún ní gbogbo nǹkan tó fẹ́ fún.
ní Ọba ẹ̀là ló fún ní mọ́tò. Ó wá ní orí àjẹ ẹ̀jẹ̀ tán tẹ́yìn fẹ́ fún, nítorí tá a bá wo owó Mákà, owó Mákà náà ra mọ́tò. Àmọ́ gẹ́gẹ́ bí wípé ohun tá a gbé Ìsìláàmù lé lórí, òpó márùn ni ṣáádàtú àìlá ìlà ìlọ̀lọ̀. Nígbà tí ìyá yìí ti jẹ́wọ́ pé òun ò ní sìn kankan mọ́, òun ò ní gbójúlé kankan mọ́, òun ò ní láǹfààní àti ṣe kankan mọ́ tó ju Ọlọ́wọ́n ọba àlá lọ. Wa anna Muhammadu Rasulullah, wípé ànábì lòjíṣẹ́ Ọlọ́wọ́n ọba yìí. Kọ́ọ̀lù ìkọ́mù sọ̀dà, bá a bá wò, ìyá yìí ti borí, yóò ti máa kírun.
Ìyá tètè lọ mú olómi yẹ́yẹ́yẹ́ ló tiẹ̀ ń bọ̀. Ẹ má jẹ́ interrupt jẹ́, má bínú.
Wàá zakat, ó ní ẹyọ zaka nínú owó yín kó sì ó lè tán lẹ̀. Gbogbo ẹ̀yọ ọlọ́lá tọ́lọ́run bùkún nínú Islam, ẹ̀tọ́ ìyá ọ̀ṣundà. Wàsọ́wọ́ Ramadan, wípé bọ́ bá di inú oṣù kẹsàn-án, ká láǹfààní ká gbàwẹ̀, àwẹ̀ wo la parí yìí. Wà á jẹun bẹ́ẹ̀tì ní mínísítà tó ilé ìsẹ̀lẹ̀ ìlà. Tá a bá wá lówó lọ́wọ́, ká gbéra ká lọ sí Mẹ́kà. Bàbá Sàkámà, a rí pé ẹ̀yin ni spokesperson gbogbo tí wọ́n pè lógo Ìlọrin, kò ní sun yín, kò ní rẹ̀ yín.
Ògo Ìlọrin. Àmì, àmì, àmì. Ògo Ìlọrin ò sì ní dàrú.
Iṣẹ́ wà tẹ́sí. Bàbá wa Asheik Bàbá Gbàríyà, iṣẹ́ wà tẹ́sí.
President.
Ọlọ́lá wa ọba ìlú Ìlọrin, ẹ̀yà àwọn ìgbìmọ̀ kí wọ́n tójú bọ̀rọ̀ yìí wípé níbo lẹ̀tọ́ ẹ̀ há sí.
Ah, Mr Wisdom.
Àbáwọn tí wọ́n promise ń jọ́ náà lọ́hùn-ún Fake ni.
In fact, ọkùnrin lọkùnrin á máa jẹ́. Ṣé mi ni màá bá wọn sọ báyìí?
Àmọ́
Màá gbà sí fún wọn gidi.
Bàbá wo òkúta gidi, ohun títí ń dánú ọ̀rọ̀ yìí, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ láyé.
Àmì o, àmì o, torí kò sẹ́ni tó ṣẹ̀mí nu gbogbo wọn.
Ète ìkà, èrò ìkà kò ní kò lè yín lórí.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́rọ̀ yín ó rí, Ọlọ́run ó tún yóò dàgbù bẹ́ẹ̀ lọ.
Àmín o.
Mélòó mélòó èèyàn láyé ti gbàgbé ẹ̀sẹ̀gbẹ́ kan. Ọlá wípé ẹ wò wípé á ẹ̀rí ọkàn wípé á rárá. Ó rí bí wọ́n bá fi ń sọ fún yàn wípé á ilé rẹ ni ilé wọn, ti mọ̀ wípé ìwà táwọn tànáwù ló wà lára bàbá òkúta gidi. Ẹ wá jáde. Ìbéèrè àkọ́kọ́, ṣáwọn tí wọ́n promise ìyá ọlọ́ṣun ni wọ́n deliver, ni wọ́n fulfill promise wọn? Ìbéèrè kejì, ṣé wọ́n fulfill ẹ̀, ó parẹ́ màá ọ̀nà ni?
Ó l'accident lọ́nà ni.
Ìbéèrè kẹta.
Ó lè jí kó bó lè ṣe jí gbé case note mi lọ lọ́wọ́ DSS.
Ìbéèrè kẹrin.
Ó lè jí kó lọ́wọ́ ẹni tó wà, ó double cross ẹ̀ lọ́nà.
Ìyá Ọ̀ṣun finú fẹ́yọ̀ tí ẹ ṣe pé àwọn ròyìnròyìn yìí lẹ fi gbé ọkàn ìyá yìí kú pé ó yá kó fi wọnú Islam. Orí ayé ti dáyé fèétètè wípé bó lẹ ṣe ṣe sí. People are trying monitoring your life. Ìwọ tó láyé òṣù ayé rẹ tó bá yé ṣe ń sọ. Tẹ ẹ bá wò látijọ́ tí bàbá Òkútagídí ti jáde làwọn èèyàn ti ń sọ̀rọ̀, àwọn oníṣẹ̀ṣe ti ń sọ̀rọ̀. Mẹ́kà ní ìsìn, oṣù ló kù, gbogbo tó kù tí wọ́n fi gbéra Mẹ́kà ò ju oṣù kan lọ.
Ló bá tán.
Ẹni tí ó bá sì lọ Mẹ́kà lákòókò yìí, tí wọn bá ti mú date pé ó yẹ kí pálí rẹ̀ ti wà lẹ́mbàsì, kó ti wà lọ́dọ̀ alálàájì tí ń lọ. Níbo lẹ bọ́rọ̀ Ìyá Ọ̀ṣun dé?
Kò sọ̀rọ̀ ń bẹ̀ sà.
Ilé tí wọ́n fẹ́ kọ́ fún Ìyá Ọ̀ṣun bo ló wà?
Ó ọmọ onílẹ̀ tí ó ti kó símẹ́ǹtì.
Ọwọ́ ta ló wá sí? Ètò yóò ní pọ̀. Gbogbo àwọn àáfàá ńláńlá nílùú Ìlọrin, ẹrẹ̀ rèé, àbùkù ni. Àwọn olówó ń bẹ ńlọrin, àwọn mọ̀yàmọ́yà tí wọ́n lè ní Mákà wá gbà á. Bọ́bá wa ṣe pé Mákà yá síbì kan ni, ẹ bá gbà á jáde wò mí, ìyá yìí gbọdọ̀ lọ, nítorí táyé ò bá rí kó lọ, èébú ọjọ́ ọ̀la ní fún gbogbo Ìlọrin o. Táyé ò bá rí kó lọ, ọ̀rọ̀ òní kọ́, ọ̀rọ̀ ọjọ́ ọ̀la ni o. Ẹ lọ rántí wípé olóńgbò tó sùn lẹ́bí ọ̀lẹ ọgbọ́n inú ẹ̀ gbégbèje. Mo kí sister mi Olúwakẹ́mi, may your beauty never fade away like a
Àmín o, bàbá mi, àmín o, àmín o, àmín, àmín, àṣẹ.
Orí gbogbo ògo Ìlọrin àti gbogbo àwọn tọ́rọ̀ kàn, ẹ̀tọ́ ìyá Ọ̀ṣun oníkùránì, ẹgbàá jáde. Tẹ́ ẹ bá gbà jáde.
Yes, mo kí gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá Mr Wisdom. Ká ní ẹ máa ń ṣiṣẹ́ tíṣà ni, mi ní mind láti jẹ́ one of your students, because tí a bá ń sọ̀rọ̀ nípa ọgbọ́n, ìmọ̀, ká fi làákàyè àti sùúrù ká fi gbé ọ̀rọ̀ kalẹ̀, mo gbé fún yín. Èmi náà máa ń fi làákàyè gbọ́rọ̀ kalẹ̀, mi kàn ní sùúrù ni. Sùúrù tèmi ò géèjì, sùúrù tèmi DSS ti jí lọ. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa ẹni tó ní sùúrù àgbékalẹ̀ ọ̀rọ̀, bàbá, mo gbé fún yín. Ọlọ́run tó tí wọ́n ń fún yín ṣe, ẹ bá mi share fún Mr Wisdom, because mo máa ń really appreciate iṣẹ́ ọwọ́ wọn. Tí ẹ bá wo orí platform mi dáadáa, program ẹni tẹ máa bá tí mo máa ń gbé síbẹ̀ jù, Mr Wisdom àti Bàbá Èkìtì ni, because tó bá kọ ká fi sùúrù gbé ọ̀rọ̀ kalẹ̀, ọ máa ń jẹ́wọ́ pé ọkùnrin làdá. Ọ yàtọ̀ sí Lady K. Ẹ mọ̀ pé àwọn obìnrin ká túṣọ ká ronú gbà ó, I no dey send. Kí ló ka yé? Obìnrin ni mí, bọ́lá ń ṣe dá mi nu. Ṣùgbọ́n mo gbà fún wọn. Mr Wisdom, ẹ ṣé, ẹ kú làákàyè. Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe, ẹ ní jábọ́. Mo tún wá fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ bá bá mi wo ètò ìbọ̀ látilẹ̀, ẹ rí i pé mo sọ̀rọ̀ kan wípé àjẹsára ni ò jẹ́ kémi náà di èrò òkè kúra. Ọpẹ́lọpẹ́ àjẹsára ẹ̀jẹ̀ Jésù àti Mr Wisdom, wọn ò bá gbé mi. Mr Wisdom àti àwọn èèyàn ni wọ́n paná case yẹn fún mi lábẹ́lẹ̀. Èmi ò dẹ̀ mọ̀ anything. Èmi kàn ń bọ́ta, mo kàn ń ṣe show lọ lórí ọ̀rọ̀ Ìyá Ọ̀ṣun, lórí ọ̀rọ̀ ta lọ lọ́hùn. Mo kàn ń ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ mọ̀ pé mi ò kí ń fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ, èmi máa sòótọ́ sápátàrà lágbàlagbà sí tọ́, máa ń là mọ́lẹ̀ rẹ̀ pẹ́. Tó bá ti jẹ́ tiẹ̀ ni kò bẹ̀rẹ̀ kó ṣá. Áńgẹ́lì olóore ni Mr Wisdom. Kan tó jẹ́ kí ní interest nínú case ni mo dẹ̀ máa ṣe show fún yín. Tí ẹ bá ràn yóò Ọ̀ṣun ní Mẹ́kà, ẹ bá ń ṣí ẹ̀ fáwọn tọ́rọ̀ kàn. Èmi á rán yín Mẹ́kà ẹnu, wàláhì, yín fún yín depression ẹnu, yín fún yín lọ́rọ̀ ẹ̀ nílé sùn.
Because lórí ọ̀rọ̀ yóò Ọ̀ṣun àti Ta lọ́lọ́run, àánú ni mo rí gbà. Wọn ò bá rán mi lẹ́wọ̀n ẹlẹ́ẹ̀kejì, ìbá dèrò ẹ̀wọ̀n lẹ́ẹ̀kejì. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Ẹ̀yin èèyàn, bá mi share fún Mr Wisdom kó má dàbí ọ̀rọ̀ ẹ̀yìn àti àtìlẹ́yìn Mr Wisdom ní áńgẹ́lì tí Ọlọ́run lò láti parí iṣẹ́ àsèjẹ ẹ̀jẹ̀ Jésù tí mò ń jẹ, tí mi ò fi dèrò èrò kúra. Ìyá Ọ̀ṣun ọ̀hún wà rè lọ́jọ́ tòní yìí o. Ohun tá à ń sọ ń gbà yẹn lọ́hùn tọ́ lẹ́nu wa ń rùn, tó ń fìwé kóòtù wá lè di kékeré, tó ń dún mọ́ mi, tó ń halẹ̀ mọ́ mi, òun ló délẹ̀ yìí o. Bàbá Bàrígà, ẹ̀ṣẹ̀ mi. Ali Fúlàní, ẹ̀ṣẹ̀ mi. Bàbá Òkúta Gidi, gbogbo yín, ẹ̀ṣẹ̀ mi. Òtítọ́ kò korò ni. Òtítọ́ ṣe kí ni? Ó korò. Òtítọ́ ọjọ́ kìíní àná ló dẹ̀ ti wá ń délẹ̀. Ju gbogbo ẹ lọ, mi ò fẹ́ sọ̀rọ̀ jù. Ẹ gbọ́dọ̀ rán ìyá yìí ní Mẹ́kà lọ́dún yìí o. Ìyá aláṣẹ, ìyá oníkùránì gbọ́dọ̀ dé Mọ́kà. Ẹ̀yin èèyàn, bí mo yẹ sọ̀rọ̀ yẹn mọ́, tẹ̀mí yẹn sọ fún mi ni. Ẹ̀mí yẹn sọ fún mi pé ẹlòmíì máa dìde ní Ìlọrin, àrùn ìyá yẹn ní Mẹ́kà, yàtọ̀ sáwọn tó promise ẹ̀ tẹ́lẹ̀. Ẹ bá mi ṣí ẹ̀ kínní. Ẹlòmíì tí ọ̀rọ̀ yìí máa dùn, tí ó sì fẹ́ kí àbùkù yẹn kó ta bá ìlú Ìlọrin, ó máa rán ìyá yẹn ní Mọ́kà. Wọ́n á tètè shut ẹnu wa, ṣùgbọ́n kẹ́ tó shut ẹnu wa, á sì sọ tẹnu wa ná. Ẹ wo date ọjọ́ ẹni tí mo ṣe program yìí. Èdè ní April 10, 2024. Tí ẹlòmíì bá ti rán ìyá yẹn ní Mọ́kà, máa lo fídíò yẹn as evidence. Bí mo ṣe sọ̀rọ̀ sílẹ̀, mi yẹn sọ fún mi pé ẹlòmíì máa rán ìyá yẹn ní Mọ́kà. Mi ò wá mọ ẹni tó máa rán ìyá yẹn, ṣùgbọ́n títẹ́lẹ̀ ó ti mẹ́hẹ àwọn, àmọ́ àwọn ò gbà pó mẹ́hẹ. Daddy mi Mr Wisdom, ẹni kí ló ṣe Mọ́kà? N tó ṣe Mọ́kà ti pọ̀ jù. Mọ́kà ti ka, ó ti ka. Ṣe mọ̀ pé 2023, ẹ wá jẹ́ ká sọ́dẹ̀fẹ̀ báyìí sí. 2023 ni wọ́n ti promise Yọ̀ṣun ní Mọ́kà. Ìgbà tó promise Yọ̀ṣun ní Mọ́kà, dọ́là wà ní 600. Ohun tó kó bá Mọ́kà ní 2024 nìyẹn. Nígbà tó wá lọ Mọ́kà lọ́dún yìí, dọ́là ti di 1,200. Ṣe rí pé double money ni? Òun ló fi jẹ́ pé lómi ló máa rán ìyá yẹn Mọ́kà. Ọlọ́run tóbi lọ́ba, ọba àánú, kábíyèsí rẹ̀, ọba tó tóbi aró. Mọ́kà ti di times two. Ẹni fẹ́ràn Yọ̀ṣun Mọ́kà ń gbà yẹn kò múra ju bóyá 2 or 3 million lọ. Nísìn Mọ́kà lọ́dún yìí báyìí sìn yìí, pẹ̀lú ọwọ́ tí dọ́là ṣì wá tiẹ̀ dúpẹ́, alihamudulilayi, ó ti wálẹ̀. Mọ́kà ti máa súnmọ́ 6 million. Ilé tó wá fẹ́ kọ́ fún ìyá, àwọn ọmọ onílẹ̀ ni wọ́n yọ̀ǹda ìwé ilẹ̀ o. If not so, wọ́n bá ti kọ́lé tán. Àwọn ọmọ onílẹ̀ sì ìwé ilẹ̀. Àwọn bíríkìlì àtúwá fagídí débẹ̀, ọba tún palẹ̀ mọ́ gbogbo pọ́npọ́n wọn lọ ni wọ́n bá fi rí lé kọ́. Ohun tó ṣẹlẹ̀ là ń sọ fún yín o. Ẹ̀yin èèyàn, mo ṣì ń bọ̀. Lady K, I trust myself. Ẹ follow, ẹ sọ, ẹ tẹ notification bell yìí o, so that àsìkò tí wọ́n máa wá ju bomb, tí wọ́n máa wá tú gúdúgúdú sílẹ̀, ẹ lè ṣe kí ni, ẹ lè rí wò, ẹ lè rẹ́rìn dáadáa, torí èmi ọmọ ọ̀pàyàn lẹ́rìn adẹ́rìnpòṣónú ni mí. Ìyẹn bẹ́ẹ̀. Ká tún tẹ̀síwájú lọ sáà. Bàbá mi Òkúta Gidi, á máa ju yín ṣe. Allah ò ní fi yín sílẹ̀, ẹ ní kọsẹ̀, àwọn ọmọ yóò ní kọsẹ̀. Bá ń ṣe ẹ̀ fáwọn náà, ṣùgbọ́n èmi náà bá yín sòótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ yẹn lẹ̀ ń fẹ́ gbọ́ lù lọ́rọ̀, èmi ó sì sọ. Kí ló dé tó jẹ́ sílẹ̀ pariwo síta mo lọ ẹgbẹ́ àárín ẹ̀yìn àtẹnìyàn àbí? Ẹni yẹn wá sí mọ́ṣáláṣí yìí, ó wá fi mọ́ṣáláṣí yìí ṣe fundraise, wọn kó wọlé àbí? Gidi kàkàtà. Èmi ò dédé sọ̀rọ̀, ẹ̀mí ló ń gbénú mi sọ̀rọ̀. Bàbá Òkúta Gidi, yes or no? Ẹ lè sọ síta. Ọ̀tọ̀ ní nǹkan tẹ́yìn náà expect. Ẹ̀yin èèyàn, gbogbo tó dáwọ̀ yìí sílẹ̀ nìyẹn o. Móòlù ẹgbẹ́ àárín bàbá Òkúta Gidi àtòǹtàn ni àádáwùkọ ń tàn tó bá yá. Ohun tí bàbá Òkúta Gidi expect lọ́wọ́ ń tàn náà, wọ́n ò rí lọ́wọ́ wò pé ó ṣe fún mi, ó fi mí cash cruise, ó fi alálùkùránì tó yẹ pé mi mo gbé case ẹ̀ jáde, ó fi cash cruise. Okay, we shall see. Tí ò bá ṣe ohun tó ṣẹlẹ̀ nìyẹn ni, ó yẹ kó yanjú ẹ̀ nínú ilé ni, kò yẹ kó wá sórí social media. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wo show ẹ, bá mi ṣí ẹ̀. Móòlù ẹ ti gbà á rí bàbá Òkúta Gidi Àtẹni tó fi wọ́n ṣe fundraise, owó mọ́kà, owó mọ́ṣáláṣí, owó gbogbo ẹ̀, mọ́ọ̀lù ẹ ti gbà á rìn yín ni. Tó bá jẹ́ pé gbogbo ẹ̀ dùn ó dọ́fẹ̀ yín náà ni nínú ìrìn àjò ìsà, ẹ ní rántí ìyá lálùkùránì. Bẹ́ẹ̀ bá sì rántí, ẹ ṣe lókù òru ni, ẹ ní gbé wá sórí íńtánẹ́ẹ̀tì. Ọlọ́mọ́ọ̀lù ẹ̀ tó gba àárín ẹ̀yìn àti ẹni tọ̀hún, òun ló jẹ́ ké gbàjarè síta lẹ́sìn wá wò pé ó dáa. Bí n bá tiẹ̀ lè pariwo tèmi, ń pariwo tìyá lálùkùránì, ṣùgbọ́n inú mi dùn bẹ́sẹ̀ pariwo. Ọlọ́wọ́ sì mọ̀ fún yín ṣe. Ìgbà rúmọlẹ̀ ò ní dẹ̀yìn lẹ́yìn yín. Ẹ jọ yẹyẹ Ọ̀ṣun Àbẹ̀bí, ọ̀rọ̀ náà kàn yín. Ìyá olómi tútù, ẹ bọ́ ààyè sẹ́rí. Ẹni tọ́lọ́hun ò bá ti gbòsùn káàrú lórí ẹ̀, bó bá fẹ́ fagídí sọ̀ọ́lẹ̀, yóò jàjẹkún ìyá ni. Yèyé Ọ̀ṣun, ẹ padà sídìí omi yéyeye. Olúwẹ̀rí yèyé Ọ̀ṣun, olómi yéyeye, olúwẹ̀rí yéyé Ọ̀ṣun, olúwẹ̀rí màgbóòjò Ọ̀ṣun làbùwẹ̀, Ọ̀ṣun làbùmú. Ẹ padà sídìí Ọ̀ṣun yín. Ọdún mélòó lẹ ti lò nínú kí ló ti pè sí ìsìláàmù tẹ padà sí? Ọdún kan gẹ́rẹ́gẹ́, ẹ̀sìn àgbáyé tún yọ, wọ́n ti fi yín ṣẹ̀sìn lórí íńtánẹ́ẹ̀tì. Tẹ́ ẹ máa fi lò bí ọdún 3, ọdún 4, 5 nínú ìsìláàmù padà, ẹ ṣẹ̀sìn àgbáyé. Ò kì í ṣèpè o, ìbú yín ò mọ́ mi. Ẹ̀sìn sì ní fáwọn ọmọ yín gan lọ́jọ́ iwájú wá ní kíni ìyá yín tó jẹ́ pé ojú kòkòrò owó ájì, owó mọ́kà, owó ilé ló fi gba ẹ̀sìn ìsìláàmù, kì í ṣẹ̀sìn ìsìláàmù gidi. Ṣẹ́mọye ẹni tí ọ̀rọ̀ pé ẹ gba ẹ̀sìn ìsìláàmù tó kó bá lórí social media? There is one lady tó sì ṣe case lọ́wọ́ pẹ̀lú sọ̀rọ̀sọ̀rọ̀ kan nítorí ọ̀rọ̀ yín ni, nítorí wọ́n lè gba ìsìláàmù, tó wá bọ́ síta, tó bẹ̀rẹ̀ sí ní ṣe fundraise fún yín. Tọmọbìnrin yẹn bọ́ síta tó sọ̀rọ̀ pé ẹ̀yin àáfàá wa, ẹ̀ẹ̀dá ẹ̀ẹ̀dá àwa ta ti wà ní ìsìláàmù látọjọ́ pípẹ́, ẹ̀ lẹ́ẹ̀ máa kọ́lé fún ẹ̀ lẹ́ẹ̀ máa rán wa Mẹ́kà, ẹ̀ dá wa lókòwò bá ṣe níṣòro. Ṣùgbọ́n ẹni tó gbá ìsìláàmù lọ́sàn-án gan, tó fagídí gbá ìsìláàmù yóò Ọ̀ṣun, tó lè dọ̀la kó padà sídìí Ọ̀ṣun ẹ̀, òun lẹ fẹ́ ṣe gbogbo eléyìí fún. Òun ló dá wàhálà lẹ̀ sọmọbìnrin ọ̀hún lọ́rùn. Òun náà sì ọ̀rọ̀ ẹjọ́ wà lọ́rùn ẹ̀ lórí social media. Mo forúkọ bọ ọmọbìnrin náà láṣìírí fẹ́yìn tẹ́ bá mọ̀. Òun ló kọ́ bọ́mọbìnrin ọ̀hún dé ní elénu. Ọ̀rọ̀ yìí yóò ṣó pẹ̀lú tó ṣe fi kóòtù, ìwé kóòtù òkè kúra tí wọ́n fi ń wèmí àyọ̀ká kiri, tó jẹ́ pé ọpẹ́lọpẹ́ àjẹsára ẹ̀jẹ̀ Jésù mi tí ó dà mí, tí ó sì dojú tì mí, tọ́lọ́wọ́ bá mi lo Mr Wisdom fi ṣe áńgẹ́lì tó máa ṣe kíni, tó máa jẹ́ ká ṣèjẹ́ mi ó jiná dáadáa kí n lè jẹ́ pẹ̀lú fọkànbalẹ̀, tó wá lo Mr Wisdom fún mi lórí ọ̀rọ̀ yìí lèmi náà bá ti dòkè àìròkè kúra. Ẹ wá wò yín lọ́jọ́ tòní, look at you, after one year padà wá ṣẹ̀sìn. Kẹ́kú wá ti fi ara balẹ̀, kẹ́ ti fìtìjú kárùn, kẹ́ ti ṣẹ̀sìn yẹn for last year. Talkless pé kò ṣẹ̀sìn, ẹ̀ jalè ìyá ẹ̀ ṣẹ̀sìn, ẹ̀ jalè, ẹ̀ pààyàn, ẹ̀ bà tọmọ lọ́mọ jẹ́. Iṣẹ́ oríran yín lẹ̀ ń ṣe, iṣẹ́ oríran yín lẹ̀ ń ṣe. Ìyá lè máa ṣoògùn, kí ọmọ máa ṣe Jésù, kí bàbá máa ṣe halal, kò bọ́ lọ́hùn nínú. Ẹ sì jọ máa gbénu ilé kan náà pẹ̀lú ìfẹ́ àti àlàáfíà. Ṣùgbọ́n àìmọ̀kànmọ̀kàn ló mú àwọn èèyàn. Bí mo ṣe wà yìí, ìdílé èṣù, èṣù gidi, èṣù ọ̀dàrà nílùú Ìbàdàn mo ti jáde. Ìyá tó bí mi tó wá dìyà sẹ̀lẹ̀ lọ́jọ́ tòní, ilé oníṣàngó ìyá mi ti jáde. Ìyá ìyá tèmi a mọ̀ pé àrá àrá gidi kọ́lọ́bà fọ̀run kẹ́yẹ lẹ́kọ̀ọ́. Ìyá ìyá tèmi kan Ògùn ni. Kò sẹ́ni tí ò wá láti ìdílé àwọn kìnnì. Gbogbo ìdílé tí mo ti jáde, ìṣẹ̀ṣe ní gbogbo wọn. Yóò ń ṣe Ṣàngó, wọ́n ń ṣe Èṣù. Kí ni wọ́n tún ṣe ná? Kí lorúkọ? Mo tún fi style style mo fi tán mọ́. Kí ló tún pè àwọn tó ń ṣe àwọn ọmọ agbódere, something like that ṣá. Èmi ò use mọ́ gbogbo ẹ̀, so kò jẹ́ kí n mọ much about it, but ìyá mi máa ń sọ létí mi. Ìyá tó dẹ̀ bí mi lọ́jọ́ tòní, ìyá sẹ̀lẹ̀ ni tọ́lọ́run ń lò láti ní church. Bàbá tó bí mi lọ́jọ́ tòní, bàbá tó wá láti ìdílé èṣù, èṣù láàlú ògiri òkò abániwọ́rọ̀ bá rí dá nílùú Ìbàdàn. Kò sẹ́ni tí ò mọ agboolé èṣù àwẹ̀lé, kò pé méjì nílùú Ìbàdàn bó ṣe tóbi tó yẹ. Bàbá tó wá láti ibẹ̀, pásítọ̀ CAC nísìn, pásítọ̀ CAC ni bàbá mi nísìn.
So kọ́ wá wọ̀ sùsùn sí kọ́ wá ní kinní kan ṣẹlẹ̀ sí kọ́ wá sọ pé òkè o, àwọn òṣè Jésù mọ́, àwọn fẹ́ padà sí di èṣù. No be juju be that, no be juju be that. Ẹ̀kọ́ títorí ohun ayé, àìní àmúmọ́ra, àìní ìfaradà, ẹ sáré tẹ̀lé Islam. Nígbà tá à ń sọ gbà yẹn lọ, kí lẹ̀ sọ tán? Àwọn ọmọ yín bọ́ síta, wọ́n yẹ̀yẹ́ wa náà, wọ́n sọ̀rọ̀ sí wa. Wọ́n ní wọ̀rọ̀ gbogbo wa ń ṣe ká dákẹ́, ká má sọ̀rọ̀ sọ̀rọ̀ ìyá àwọn ọmọ o. Ìyá àwọn òṣèyí Ọ̀ṣun mo ti dìyà Kùránì. Ìbọlẹ̀ gbàwọlẹ̀ bí Kùránì, gbàwọlẹ̀ lóyún, oṣù mélòó lẹ fi lóyún Kùránì tẹ́ fi bí ìyá Kùránì? How many months e cost take belle born Quran? Which doctor gbẹ̀bí Quran from your ikùn? Which doctor? Which doctor gbẹ̀bí Quran from your ikùn? Which hospital you bí Quran sí? Which hospital? Ẹ ń tọra yín. Ẹ má tètè lọ gbé kòkò àgbo ẹ Ọ̀ṣun awẹ́dẹ́wẹ́ mà bí mo lè ṣe ń kẹ́ yín ọlọ́ṣun tẹ bá wà bí ẹ bá máa kọ́ síbẹ̀. Awẹ́mọ kódówẹ́dẹ́ àbí bó lẹ ṣe ń kí gbogbo àwọn kìíní ẹ kí wọ́n kórí wọn kó wù yọ̀ọ̀ṣù. Ó bá ní kò bá jẹ́, tètè padà síbi tẹ́ ti ń bọ̀. Case ti close. Tẹ́ bá padà sídìí Ọ̀ṣun lẹ́nìí, kò sẹ́ni tó fẹ́ gbé yín mọ́. Bàbá Òkúta Gidi ti gbé òtítọ́ and I trust that bàbá. Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí, wọn ò lè ti torí pé wá padà sí ìdí Ọ̀ṣun kọ́ wá sọ pé fẹ́ sùn yín mọ́ pẹ̀lú nǹkan táwọn náà ṣe. Bó ṣe yẹ pé mòlù ẹ̀ ló jẹ́ káwọn náà bọ́ta bọ̀ tí wọ́n ṣe ẹni tó ní bẹ̀rù Ọlọ́run. Tí bàbá yẹn bá jẹ́yàn tí ò tún ní bẹ̀rù Ọlọ́run, bàbá Òkúta Gidi ni, wọn ò ní fight fún yín, wọ́n fight fara wọn nìkan ni, but wọ́n bọ́ta, wọ́n fight fún yín. So èèyàn Ọlọ́run ni wọ́n. Ẹni tẹ̀dẹ̀ ní issue pẹ̀lú ẹ̀ nìyẹn, ó better kẹ́ tètè padà sídìí ìkòkò àgbo ẹ́. Ìkòkò àgbo tutù ó ń bẹ lágbàlá. Kẹ́ tètè gbọdọ̀ lọ, kẹ́ lọ pọn mi tútù sí i, kẹ́ tètè bẹ̀rẹ̀ sí ní máa wọ́n mi tútù sílé. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, àdéhùn jù bẹ́ẹ̀ lèmi ṣì ń bọ̀, mi ò tí ì dé. Ó kàn pé tèmi bá máa dé, èmi ò lè dé bí daddy mi Mr Wisdom o. Ṣé mo pọ́kùnrin làwọn ọkùnrin sì ní sùúrù, ọkùnrin dẹ̀ mú àgbékalẹ̀ tó múnádóko. Ìgbékalẹ̀ Lady K gbàm oko ní ibi tó bá tabà, wọ́n á mọ̀ pé nǹkan bá bẹ̀. Wọ́n sùn, wá sùn tì, wọ́n sáré kọ̀wé kóòtù ránṣẹ́ sí Canada. Ah, in fact, ẹ̀yin Muslim Nàìjíríà, ẹ̀dá ni yín, character ni yín, ìran yín dẹ̀ dùn wò gan. Ọlọ́run gbọ́, ìran ẹ̀yin Muslim Nàìjíríà dùn wò gan. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ subscribe sí YouTube, ẹ tan notification bell yín so that tí n bá máa dé wá káṣí cruise pẹ̀lú ọ̀rọ̀ yóò Ọ̀ṣun, à lè jọ ṣe gíní, à lè jọ gbádùn ètò yẹn. Orúkọ tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwa Show. Ògo Ìlọrin ò ní bàjẹ́ o, torí mo tẹ̀ ṣe wáyé, ẹni bá bá mi jà ní máa face. Ògo Ìlọrin kò ní bàjẹ́. Èyí tó bá dẹ̀ fẹ́ káyé òun bàjẹ́, kó wá bá Lady K. Ṣùgbọ́n èmi sọ fún yín pé ògo Ìlọrin ò ní ṣe kíni, kò ní bàjẹ́. Àmọ́ ẹni tó bá wá fẹ́ káyé òun bàjẹ́, tí Sátánì ti parí iṣẹ́ ayé ẹ̀, kó wá bá Lady K. Máa jẹ́wọ́ fún ẹ pé ọmọ kíni mí, ọmọ èṣù, ọmọ èṣù. Tá bá ti yọ jẹ́ kúrò wájú Jésù, èṣù ló kù. Ilé bàbá ìyá mi lọ, ilé bàbá bàbá mi lọ ti ń sin èṣù nílùú Ìbàdàn. Ọmọ èṣù àwẹ̀lé ni mí, so èmi ò fọ́ o. Ẹ Jésù kàn ṣe kí ni, ó kàn gba gbogbo ògo lórí ayé mi ni. Mo fàyè á tìfẹ́ mi fún ọ̀dàgùntàn tó kú fún mi, jẹ́ kí lè jẹ́ olótìtọ́ o Jésù Ọlọ́run mi. Hey! Ìwọ tó kú ní Káfárí oh, láti sọ mí dòmìnira, mo yára mi sọ́tọ̀ fún wa o Jésù Ọlọ́run mi. Òun lọ̀rọ̀ mi. So bó ṣe jẹ́ nìyẹn. Má gbàgbé gbogbo àwọn product tá à ń tà, TL Natural Herbal, TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní jẹ̀díjẹ̀dí, kò sí bó ṣe lè jẹ́ akọ jẹ̀dí tó, kídìí máa yọ, kẹ́ máa ya pín, kẹ́ máa ya oríṣiríṣi, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, ẹ mọ̀ bọ̀ wá sí iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, gbogbo ẹ̀yin tẹ́ ní kí ló ti pè é, high blood pressure, gbogbo ẹ̀yin tẹ́ ní big tummy, tẹ́ fẹ́ ní flat tummy, Gbogbo ẹ̀yin tí back pain, body pain, gbogbo ẹ̀yin tẹ́ need manpower, ah, ọ̀pá ajé tó máa ṣe kíni, tó máa le kakaka tí ò ṣe kán, ẹ mọ̀ bọ̀ wá sí iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ pè mí lórí WhatsApp kí n fún yín phone number iléeṣẹ́ o, TL Natural Herbal. Ẹ mọ̀ pé bàbá ni fada, bàbá ni fada. Mi fẹ́ polówó ju fídíò yìí tí ń gùn jù. So ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní one or two things láti bá mi sọ, ẹ pè mí lórí aago WhatsApp number mi lẹ́wọ̀n lójú screen yẹn. Ṣé gan, ojú òní tiwa, ire o.